Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa, Yorùbá Entertainment. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Yorùbá Entertainment náà ni ètò náà ní Yorùbá Entertainment. Kí la ní fún ẹ̀yin olólùfẹ́ Yorùbá Entertainment lónìí? Ètò wa lónìí, ó dá lórí ìyá Esabod àti Very Dark Man, torí pé ìyá Esabod ti jáde láti pé Very Dark Man lẹ́jọ́. Ìyá Esabod ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan nípa Very Dark Man tí mo máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ Yorùbá Entertainment kí ẹ farabalẹ̀ kẹ́ wò, torí pé ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu ìyá Esabod lónìí níbi tí wọ́n ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan nípa Very Dark Man, àti pé wọ́n tún fún àwọn ẹ̀rí kọ̀ọ̀kan, wọ́n tún fi àwọn ẹ̀rí kọ̀ọ̀kan wọ́n ti fi ń múlẹ̀ nípa ọ̀rọ̀ Very Dark Man. Màá fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ Yorùbá Entertainment kẹwàá kan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan, ẹ wá jẹ́ gbàdúrà ètò tòní, torí pé ẹ̀kọ́ pọ̀ ń bẹ rẹpẹtẹ tí èèyàn máa kọ́ lórí ètò wa ti tòní, níbi tí ìyá Esabod ti ń sọ̀rọ̀ nípa Very Dark Man àti àwọn èèyàn kọ̀ọ̀kan tó ń ṣe wípé wọ́n lo Very Dark Man fún àwọn iṣẹ́ tí Very Dark Man ń ṣe. Ẹ tẹ̀lé mi ká lọ níbi tá a máa ti ṣe àfihàn ibi tí ìyá Esabod tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Very Dark Man. Ẹ jẹ́ ká jọ tukọ̀ ètò yìí.
Bẹ̀rẹ̀ tí Túndé Ednut ti ń post ẹ̀, post ẹ̀, mo comment síbẹ̀, mo ní Túndé, èṣù tó fẹ́ bring yìí, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ òun ló máa bring yẹn wálẹ̀, because mo ní ìgbà mo nígbà tí ìwọ encourage boy yìí ń sìn, tó encourage boy yìí nísìn, mo ní ò rí nǹkan tó fi ń ṣe, torí wọ́n accuse Túndé Ednut tí màá yín pé kò sọ̀rọ̀ sọ̀rọ̀ Mohbad, kò sọ̀rọ̀ sọ̀rọ̀ Mohbad. Ó wá dìgbà yẹn ló wá ń ó wá dìgbà yẹn, ó kàn pé VDM dé ni. VDM wá ń sọ pé wọ́n fún VDM 1 million kó wá da case Mohbad rú, kó máa béèrè ẹ̀yìn, kó máa béèrè DNA lọ́wọ́ Wùnmí. One thing I know about this guy tí mo feel nínú ọkàn mi o is that he hates women. Why would you as a man tí èèyàn kan ló bí ẹ náà pick on Ìyábọ̀? Àwọn ọmọ Ìyábọ̀ wọn kì the same range ní ìwọ àtàkọ́ bí Ìyábọ̀ máa wà, ṣé nítorí òun gbé weight? And another thing is, why don't you respect people? Irú èèyàn báyìí tó bá fi ẹ́ sínú millions, ò lè ṣoríire kúrò nínú millions yẹn, because that ibi tó lọ yẹn is a place for you to connect, is a place for you to make connection with people, create your own brand.
Jẹ́ kí n wo àwọn tuntun tó
So my point is, you did not do any of this. Wọ́n tún dẹ̀ wọ́n ní pé kì í ṣe pé kó á jáde kó lọ máa sọ̀sọ̀kúsọ, and you still went out and do the same. Kí ni Ìyábọ̀ ṣe fún ẹ? Kí ló gbà lọ́wọ́ ẹ? My point is, ìwọ ìyá ẹ ò raise ẹ bó ṣe yẹ kó raise ẹ, so ìwọ ní ìyá tí wọ́n lè protect.
Ẹ jẹ́ lọ ẹ jẹ́ n gbé fọ́tò yìí wà ó máa sọ̀rọ̀ lọ.
Àwọn Ìyábọ̀ Ṣá ọmọ Ìyábọ̀ kì í ṣe ọmọ because wọn jáde wá ti wá fún ẹ. Tí Priscilla bá dìde pẹ̀lú ayé máa sú ẹni.
Mi ò tẹ̀lé dìde pẹ̀lú ẹ̀ tó ní ìtẹ̀sí lọ.
Ìwọ ló kọ́kọ́ sọ̀rọ̀ níjọ́ tó dẹ̀ sọ kí ni ẹ̀, mo ní Túndé, nǹkan tó ń ṣe yóò dáa, nǹkan tó encourage yóò dáa. Ó ní Priscilla àti Ìyábọ̀ wọ́n ń ṣe threesome. You said it. Now tó bá jẹ́ wípé ọmọ ọkọ ní ẹ̀ ò kì í ṣe ọmọ àlè VDM, wọ ìwọ sọ pé queen mother, who is known as queen mother ní Nàìjíríà? You said it, she's a failed actress.
Àbò lórí burúkú ní Túndé Ednut ní èmi ò follow Túndé Ednut ní ìmọ̀lú tó ń gbé gan ní ìka ọ̀dọ́ ẹ̀rí tó ṣe èrè ni.
So at the end of the day, ọmọ àlè, ẹ̀bẹ̀rù ìjà lọ, èèyàn máa pè é lórúkọ kan tó máa sọ wípé ò ní dá lóhùn, òun bẹ̀rù ìjà ni.
Tówó ìbá jó ìwòwò èèyàn, èèyàn á dáhùn.
Fi bá ayé ẹ̀ jẹ́, wàá máa lọ, wàá máa lọ, wàá máa bọ̀ bí ṣòkòtò ni, nítorí mi ò rò pé ó lọ́pọlọ. Ṣọ́tọ́ Túndé dà lẹ́nìí sìn, Ọlọ́run mú ẹ ń tọ́gí ẹ, ń tọ́gí ẹ. Túndé dà, ṣèbí wọ́n ti lù ẹ́ tán, wọ́n ti já ẹ lẹ̀.
Túndé yẹn, ìlú wo ló ń gbé? Kí ni Túndé Ednut, ìlú wo ló ń gbé?
US ló wà.
Ó lò sí.
US ń bìbà yìí lọ, ọ̀dọ̀ wa ń bìbà yẹn ló wà. But I just said nǹkan tó ń ṣe ò dáa. Ẹ wọ́n dẹ̀ ń sọ Ṣeun Kútì tó ń sọ̀rọ̀, ṣó yẹ kí Ṣeun Kútì tó bá jẹ́ Amẹ́ríkà ń bì ló wà, ṣó lè fọwọ́ kọ ọlọ́pàá?
Ṣe rí orí madam, ọ̀rọ̀ Ṣeun Kútì, ìyá rẹ̀ mú gbó mu drug, bàbá rẹ̀ mú gbó mu drug, orí stage ni.
Màmá, kì í sọ̀rọ̀ igbó, ọ̀rọ̀ pé àwọn nǹkan tóun náà mú jẹ ní Nàìjíríà, ṣó lè mú jẹ outside the world?
Èmi ò follow sórí ẹ̀ tó fọlọ́pàá létí.
Tó ń sọ̀rọ̀ kọ́ bẹ̀rẹ̀ DNA, ìyá tó bí ẹ lọ́mọ, ìyá tó bí ẹ lọ́mọ, ṣó ṣe DNA? Ó mọ̀ pé wọ́n ni bàbá ẹ ló bí ẹ. Ṣé bàbá ẹ ló bí ẹ? How do you know pé bàbá ẹ ló bí ẹ?
Wọn ẹ máa gbọ́, wọ́n ní Ìyábọ̀ ó bú, wọ́n ní Ìyábọ̀ bú ìyá VDM. Màá fi fọ́tò ìyá VDM wàhálà, ìyá VDM ò tó Ìyábọ̀ lójú orí, ilé ló máa rán sí.
Ẹ jẹ́ sọ fún yín, ọmọ tó ọba kọ́ láti lé, wọ́n á kúná sílẹ̀ náà. Tó ọba kọ́ nílé tó wá ń hùwà ọmọ aláìlẹ́kọ̀ọ́ níta.
Ìyá ẹ̀ wọ́n máa rán ẹ sí náà.
Wọ́n á rán ẹ sí ìyá, wọ́n á rán ẹ sí bàbá ẹ, because kò kọ́ ẹ. Tó bá kọ́ ẹ ni wàá mọ bí tó yẹ kó ti sọ̀rọ̀. Tó bá fẹ́ ṣe activist, má ṣe activist individual. Individual ń pick on women.
Olórí burúkú ni.
Òbú tó ń tó díke, òbú Ìyábọ̀ Òjó, obìnrin mélòó ló
Ó bú Blessing Kechi, ó wá fún Blessing Kechi náà. Ó wá ń pè wọ́n ní,
Gbogbo wọn ló ń bú. Gbogbo àwọn tó dẹ̀ ń bú yìí, tó bá dúró, ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn.
Olórí burúkú ni.
You know the truth, ó lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n struggle in any way. Tó bá fi struggle yóò wá kọ̀ wọ́n, but at least wọ́n hustle, they become something in life.
Ìyá VDM ní máa yí kámẹ́rà yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, máa sọ̀rọ̀ yín lọ.
Ó dàbí ẹlẹ́ ó rí ó rí fọ́tò.
Ìyá rẹ̀ ni.
Ó wá ń sọ̀rọ̀.
Ṣẹ́rí ìyá rẹ̀ ní ọmọ kékeré ní ìyá ní ìyá ẹ̀ tí pé 40 gan. Ṣẹ́rí ìyá òṣì tó bọ́ máa dànù.
Òun sọ̀rọ̀ ní wọ́n bùyà ẹ̀. Àwọn ọmọ tó bá ti sọ̀kò sí ìyá díyà ẹ, wọ́n sọ̀kò padà fún yẹ.
Ọmọ tí ìyá ò bá ti kọ́.
Ìyàbọ̀ ò lọ́mọ ni wọ́n kọ́ ẹ̀ náà tó bá kọ́ ẹ, tó bá lẹ́kọ̀ọ́.
Ìyá VDM ni. Ìyá rẹ̀ nìyí o, ṣẹ́rí ẹ̀wọ̀n ọmọ tó bú yẹn, wò ìyá ẹ̀.
Tó ń bù yẹn wò yẹ. Ṣebí jígọ́lò ló ń ṣe káàkiri tẹ́lẹ̀, ìbókú ẹ̀ ló ń gbé síta ńgbà kan. Àbí nǹkan tó ń ṣe kiri kọ́ yẹn ni rádaràda òṣì. Gbogbo àwọn ọmọ Ìyábọ̀ bí tó pẹ́ tó tu àwọn ọmọ ìdílé ní VDM wo ò lè tẹ bàtà bí tó máa wà ọ̀dẹ̀ ni ẹ́.
Ó tẹ̀ máa àwọn olórí burúkú tó ń follow ẹ̀ gan ẹ̀ ráwọn tó ń side ẹ̀ gan.
Orí àwọn yóò máa pín máa lẹ́ lọ́wọ́ wọn àwọn tó náà ń sáré.
Ẹ àwọn Bukky Jesse à ń kó ilẹ̀ Lizzy Anjorin.
Ẹ wèrè kan nìyẹn, èèyàn tó lè yín àwọn àbúrò.
Wọ́n níyẹn tí ó lè yín.
Wọ́n ti sáàbù wèrè ní ìsìn àwọn ibi tó ń lọ olófò jọ.
Olórí burúkú ni, ó ti gba lẹ́tà for real. Interpol dẹ̀ ti get involved pẹ̀lú Nigeria embassy.
Kò lẹ́yìn Ẹ̀rí yẹn ni látijọ́ tóun ti ń gbé abroad. Èèlò ní dental ẹ́ London níbi tẹ́ ń gbé yẹn, èèlò ní.
Àdàbà tí ó ní join
Free ní healthcare yín, free ní healthcare yín. Kí ló wá ṣe é tó lè ṣe yín lẹ́yìn ẹ̀ dàbí kinní?
Ìyá ẹ̀ yẹn fẹ́ ní ìyá VDM ò tí lè 40, is a very young girl. I'm sure pa àwọn ìyá wọn rí tí wọ́n
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Nígbà tó ń sílé láti tọ́mọ, báwo lọmọ ṣe máa ní respect fẹ́ lòmíì? Ah, ẹ wò ó, wọ́n wá rán sílẹ̀ náà bù yẹ ẹ̀ wọ́n á bù yẹ, wọ́n á fi yẹ ẹnu kọ́ tàgbà.
Tani yóò fò yóò lò sí.
Kí ló ṣe ẹ́? Ẹ̀hẹ́n, tó bímọ ọ̀rá nù. Wọ́n àti wọ́n sọ kí ni ẹ̀ mú ní kọ́ fún Ìyábọ̀, kí ló ṣe fún ẹ? Wọ́n ti.
Àdàbà tí ó ní mò ń send request sí iṣẹ́ ẹ̀rí ni.
Case will not be.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́.
Tí ó bá sí Ìyábọ̀ ẹ, case Mohbad kò tiẹ̀ ní rí pé wọ́n pull òun jáde rárá. Ìwọ sí Ìyábọ̀ that said, ìwọ wá sọ pé Ìyábọ̀ rán àwọn ọmọ ìkan lọ mú gbó lọ́dọ̀ Naira Marley. Gbogbo àwọn nǹkan tó ń sọ nìyẹn o, àwa kọ́ wà tá à ń gbọ́.
Ẹ madam abiyamọ bíbẹ̀ ẹ kó lórí burúkú ni wọ́n lórí social media. Etí wọn ò di. Ìyábọ̀ ní wípé ó ní Naira Marley rap igbó fáwọn ọmọ kéékèèké. Ṣó sọ pé ọmọ òun ni? Ẹ̀bùn ṣe tọ́nẹ̀ àwọn tó tọ́nẹ̀ náà ló mọ wọn wálẹ̀ wọn. Ṣó lọ́mọ òun ni?
Ó wá sọ pé kò sọ bẹ́ẹ̀. Nǹkan tí social media máa ń dálẹ̀ òun lẹ rí. Tẹ́ bá rí gbogbo àwọn tó sọ pé àwọn ń ṣe movement for kí ló ṣe pé Mohbad lọ́dọ̀ bàbá Mohbad, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí bára wọn jà báyìí.
Àní a ṣe ń bọ̀ lórí ìyẹn, jẹ́ ká parí ti VDM.
Ẹgbẹ́ ìyá aláya wọn. Wọ́n kọ́ sọ ní báwọn ọmọ yẹn ṣe rí lórí social media, very disrespectful. Wọn ò rí
Kí lẹ ok, madam abiyamọ, kí lẹ rí? Wọ́n ní àwọn àgbàlagbà ń fira wọn wọlé lórí social media. Ṣàgbàlagbà mọ́ yìí bẹ́yìn lẹ́lọ́ tàgbàlagbà mọ́lẹ̀. Ṣé mọ̀ pé tẹ bá ṣe iye ẹ máa jẹ yín?
Torí Ọlọ́run, mi ò ń ṣọmọdé, ìyáálé mi náà, but at the end of the day, mo wà lórí social media not to talk to you. Tí n bá make comment tó bá like ẹ, wá capas kò kàn ẹ́, you don't have to reply to me. Ṣùgbọ́n tó bá reply sí mi tó sọ̀sọ́kùsọ, máa dá padà fún ẹni gbogbo oúnjẹ tọ́lọ̀, máa dá padà fún ẹ, màá wá block yẹn torí kò sọ̀rọ̀ tí pẹ́ ẹ ṣe fẹ́ pọ̀n. Kì í ṣe pé mo fẹ́ jẹun mo ní kó fún mi, kì í ṣe pé mo fẹ́ lọ bí iṣẹ́ mo ní wá bá mi repo sí mọ́tò. Nígbà tí ò ti sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ọmọ gbàgbé gbàgbé wèrè o. Àìmọye ọmọ tó ń ṣoríire lórí social media, àìmọye àwọn young girls yìí tó máa tajà wọn, tó dẹ̀ make owó yẹn lórí social media. Ìwọ wá dé social media, òun gbẹ́gbẹ́ ìyá ẹgbẹ́ bàbá ẹ̀, òun béèrè pé kí ni Obi Cubana ṣe. Èmi náà wá béèrè lọ́wọ́ ẹ̀, this your young girl, what have you done?
Go on Google and research what they call a human rights activist. Human rights activist does not fight against a human rights activist. Iyabo Ojo is a human rights activist. Only command the haters because he fight for injustice. Just the same way, ẹ rí i pé tí wọ́n bá pariwo Ìyábọ̀ Òjó, wọ́n á pariwo Esabod. Ǹjẹ́ shut me up? Ẹ lè shut me up.
Ẹ lè shut me up. I will continue to, but I make my own concentration on the fraudulent government. That is what they call human rights activists. Maybe you should go to Sowore, go and watch his page, kó o wo ìtọ́pẹ́ ní human rights activist. Pẹ̀lẹ́ o, I wish you good luck. Stop picking on people. Ìyàbọ̀ tó dẹ̀ ń bú, ó ń ṣe threesome, ó ń ṣe kinní kan, olóòdàrúkọ ẹ̀, ọmọ àlè ní ẹ̀. Ìyá rere kọ́ ló bí ẹ̀. Bówe bá jẹ́ tó we èèyàn, wọ́n tẹ̀yàn bá lè dáhùn, ọmọ àlè ló nítàn. So bí tiẹ̀ kó sóko pakọ̀ ẹ̀, then ìwọ ṣe ń kùtì, wọ́n ló gbọ́lọ́pàá létí. Ó gbọ́lọ́pàá létí, wọ́n ló go ahead with it. Tó bá yá gan, ṣe máa lọ president Nàìjíríà. Irú ẹ̀yìn ẹranko báyìí, ó yẹ kán lock yín up for the rest of your life ni. Ó yẹ kán lock yín up. Ìtẹ́ ẹ̀ lè ṣe ní civilized world, ẹ máa máa kàn ṣe kíní, ẹ máa máa gbọ́lọ́pàá létí. Ẹ̀yin rádaràda, ẹ̀yin amúgbó, ajẹgbó, ajẹdúrọ́ọ̀gì. So kudos to Obi Cubana, kudos to Paulo. Gbogbo wọn tẹ bá béèrè pé iṣẹ́ wo ni wọ́n ń ṣe, iṣẹ́ tó ń ṣe ó wà vivid. Kí Very Dark Man kó sọ fún wa ibi tó ti rí báńgàkà, torí iṣẹ́ wo gangan ló ń ṣe gan apart from social media? Everybody mọ̀ pé apart from social media, mo ń tewé, mo ń te gbogbo dẹ́ńtà ilé ní Turkey. Iṣẹ́ wo ló ń ṣe gan? Kí ni iṣẹ́ ẹ̀? Adófòrọ̀ mi ì mọ̀ báwo èèyàn ṣe kí ní nǹkan tó ń pè ní guilty conscience. Béèyàn bá fún mi ní one penny, mo máa appreciate ẹ̀ títí ayérayé ni, torí mi ṣiṣẹ́ owó pamọ́ sí lọ́wọ́. Ìyẹn tó dífá fún àwọn òṣìṣẹ́ tèmi náà, aláìmọ̀ rẹ̀ náà ló dífá fún Muyideen Àgbàlá Gabriel. Ẹni tó bá mọ Muyideen, tẹ́ bá close mọ́, ó ń lọ sí oko ìparun. All these people tó ń join hands to fight against Àgbàlá Gabriel, they are only going to use him. Èmi ò rí ẹni tí nǹkan kan náà tá à ń complain wípé Àgbàlá Gabriel gba owó s'account ẹ̀. Àwọn tó ń sponsor ẹ̀ náà, àkáǹtì wọn ní kò l'account, account ẹ̀ náà ni. So ọ̀rọ̀ Àgbàlá, ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel máa dàbí olè gbé olè gbà ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ilé yẹn, ó yẹ kí Àgbàlá Gabriel kó gba ilé yẹn lọ́wọ́ ẹ̀, kó dẹ̀ má ta charity, kó sọ di charity òun, because ó ti trespass gan, ó ti sọ̀rọ̀ ju bó ṣe yẹ kó sọ̀rọ̀ lọ. Kán gba ilé yẹn lọ́wọ́ ẹ̀, kó gbé lọ sí court, kán gba ilé yẹn lọ́wọ́ ẹ̀, kán dẹ̀ káwọn arúgbó síbẹ̀, kán máa gbé bẹ̀. Imagine Muyideen ṣe ṣiṣẹ́ 5 1 million rí tó ń béèrè 5 million. Ẹ̀ wá ń sóyìnbó, wọ́n mimic. Do you know the meaning of mimic? Ṣé tọ́yì ni ẹ tó mimic voice ẹ̀? He just a stupid man. So tiẹ̀ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, tiẹ̀ ó bọ́ sí ẹgbẹ́ kan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìdébí òfin gba tàgbàlá Gabriel ni pé ó ní ìgbéraga, ó dẹ̀ ń wùwà bí thug. Ní tí mo rí sí yìí ni. Let's go to Baba Mohbad's case. Kí ló rí sí ọ̀rọ̀ tí mo sọ yẹn? Ṣó fẹ́ contribute sí?
Nípa ti ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen nìyẹn, mo mọ̀ pé there is somebody behind the case, which I thought there must be a Muslims group, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mo wo ìrìn àjò bọ̀bọ̀ yẹn. Nǹkan tẹ́mi fi come out fún Àgbàlá Gabriel nígbà yẹn ni wípé according to who Àgbàlá Gabriel is as a pastor, I thought the first thing láti ṣe fún Muyideen òun ni ẹ̀mí kẹ́mi tó wà nínú ẹ̀, láti kọ́kọ́ cast ẹ̀mí yẹn jáde. For not casting that ẹ̀mí burúkú yẹn jáde tó bá fi gbogbo lẹ́kẹ̀mí come out for him, and now for not casting the ẹ̀mí burúkú yẹn, jìbẹ́ ẹ̀mí burúkú yẹn nísìnyí ló fẹ́ fi damage ògùn Àgbàlá Gabriel yìí.
Àdàbà sí òyìn àti bó ṣe jẹ́ wòlíì yẹ kí n interrupt ibẹ̀ yẹn. Ó ní ó yẹ kán cast. Ṣé àwọn wòlíì tó rí orí yẹn, ṣọ́lọ́run ló pè wọ́n? Ṣé àwọn kan sì cast ẹ̀mí burúkú tó wà lára wọn? Àwọn tí Ọlọ́run pè gangan, àwọn èèyàn wọn ò lójú láti rí. Ìdí tí mo rí sí ọ̀rọ̀ àwọn pásítọ̀ orí social media ni wípé ẹ̀ṣẹ́ rí àwọn tó wà lórí social media, they love audience. Tó bá di pé pásítọ̀ kan wàásù, ó ní 1,000 view, 2,000 view, wọ́n á rò pé Ọlọ́run ló lò. Fake. Torí Bíbélì fi yé mi wípé ó níbi térò bá ti pọ̀, ó lóun ò sí níbẹ̀. To me, èmi ò rí Gabriel as wòlíì. It's not wòlíì, it's not pastor. He should have faced the charity work. Ó kún mọ̀ pé charity lòun ń ṣe. There's no spirit of God in him.
Oníkó lọ cast ẹ̀mí burúkú, àbí káwa gan tún cast ẹ̀mí burúkú ara Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel kì í ṣe pásọ̀ rárá, it's not his calling. Ṣé ok, ìgbà tó ní kọ́kọ́ cast ẹ̀mí burúkú tó wà ní ara Muyideen, gbogbo àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì, you see how poor they are. Ṣó ti cast poverty kúrò lára wọn? Ibi tó ti ṣe mistake ni pé kò ṣe mathematics ẹ̀ kó work ẹ̀ dáadáa. Ó yẹ kó come out as a charity ni. Tó bá ń gbowó s'account, àmọ́ pé charity ni. Bóun jẹ́ pastor, ẹ̀yẹ gbẹ̀mí ní ìbàbà irọ́ ni. Imagine gbogbo àwọn wòlíì tó ń ṣọ́nà lórí TikTok. Ìjọ kan mo join kérúbù kan, ṣé yẹn bóyá kò mọ̀ pé mi ni gẹ́dẹ̀ẹ́sì gẹ́dẹ̀ẹ́sì. Olúwa ní ojú Ọlọ́run tẹ̀ ń wò yẹn, àsìkò yín ti dé, ẹ lọ gbọmọ yín ibi tó wà. Mo kàn tó mú ní àbò lórí burúkú ni ọmọ ibo lọmọ yẹn wà ní 63 tí mò ń lọ ń gbọmọ yóò máa dókú kọ́ ní ó gbọmọ. So bí dà yìí pé ní orí social media, tẹ́ bá ti rí pé wòlíì kan wàásù, èrò pọ̀ ń bẹ́ẹ̀, èrò pẹ̀ ta ni yóò máa dúró àgbà tẹ́mi náà bá bọ́ social media, ẹ gbà, ẹ gbà, ẹ máa àmín, àmín, àmín. Àgbàlá Gabriel ó good, kò ṣe charity pé God of man yẹn is not a God of man, it's not cult at all. Mo ti gbé wò as a spiritually, kò ní Holy Spirit kẹ̀kẹ́. So kí ló wá rí sí yẹn tó sọ pé ó yẹ kán kọ́kọ́ kásẹ̀ mi burúkú tó wà lára ẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni màámi, bẹ́ẹ̀ ni màá. Ẹ rí pé gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ní pásítọ̀ ránṣẹ́ Ọlọ́run lónìí, a kàn ń pará táwọn ènìyàn jẹ ni. Àti pé kò sí pásítọ̀ kan àbí wòlíì kan tó máa sọ pé tọ̀ òun fẹ́ dúró lónìí, òun lágbára àti lajú afọ́jú. Ọ̀pọ̀lọpọ̀ àrẹ́ńjì ni wọ́n ń ṣe. So kọ́jẹ́ kí mi náà kọ́kọ́ kọ́ máa fún nìyẹn pé pàlọ́jà tí ẹ mọ̀ ẹ́ pé wá jẹ́ kí ìwàásù ẹ gẹ́gẹ́ bí pásítọ̀ jẹ́ kó pọ̀ ju títọrọ owó lọ. You call yourself a pastor to us. Tó bá yẹ lórí láàbí, ó ní di 1 million, ó ní 3 million, ó ní 3 million. Mi ò rí time tó fi ń wàásù rí. Tọ́bẹ̀ kọ́kọ́ fi dàbí kó fẹ́ bí nínú gbà yẹn. And kò ń ṣe gbogbo àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́ tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ ló ń kọ́ ti dá lóhùn. Mo wá discover pé àwọn èèyàn tó bá ní pé òun lè ní connection ló máa sáré gbé wá síta. Àwọn èèyàn kan wà ṣọ́ọ̀ṣì ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó pé wọn ò léèyàn, wọ́n sáré wá sí ṣọ́ọ̀ṣì pé káwọn tiẹ̀ lè gbà wòlíì lélẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ káàárọ̀ o.
Wọn ò ní good background, good background kò ní gbé wọn jáde, kò ní help wọn.
Ẹ mute lọ́dọ̀ yìí
Dájúdájú help yẹn gan, he was trying to bring out from it.
Grace something, mute your phone.
Èmi dẹ̀ hate kankan, èmi hate kankan kéèyàn máa fi ìlà kọjá èèyàn fi make owó, kéèyàn mi máa fi ìṣòro ẹlòmíì make owó. I hate it. Lọ́kẹ́ mi fi come out fún gbà yẹn. And for now, bẹ́ẹ̀ mi wá ṣe ní bí ọ̀rọ̀ yẹn ṣe lọ.
Grace, màá sọ ẹ̀ kalẹ̀ tó bá mute ọ̀dọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn. Grace Afọlábí àbí kí ló péré? Mute yourself. Ó dàbọ̀, ó dọ́pẹ́ nìyẹn mọ̀ nípẹ́. Bye. Ẹ mo ẹ máa sọ̀rọ̀ ẹ lọ.
Okay, ba. And now, bẹ́ẹ̀ mi ṣe ní bí situation ọ̀rọ̀ yẹn ṣe ń lọ sí, I don't think if we able to support Agbala Gabriel, I don't think Agbala Gabriel should give Muideen anything. Because now mo rí Muideen bí aláìmoore.
Aláìmoore ni o.
And àwọn tí wọ́n wà pẹ̀lú Muideen lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọ́n rò bí pé àwọn ń ṣe dáadáa, wọ́n ti gbàgbé ni ẹni tó wá sọ́dọ̀ ẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀kọ́ láì dá, ó sì ń lọ sọ́dọ̀ ẹlòmíì láti lọ sọ tiẹ̀ láì dá. Ìwà tó wà nínú Muideen, ìwà gàbàgebè, ìwà dalérú dalérú, ìwà green grace under the green grass, which is what I saw in him the first
Ṣé mọ̀ pé àwọn èèyàn ń sọ wọ́n ní ogun ìdílé ló ń bá ajá ìyá ẹ̀ ló ń ṣe? Báwo làwọn èèyàn ṣe máa ń ronú lórí social media? Ọ̀kánjúà ló ń ṣe ìdí ló ń ṣe wọ́n. Kí ni ìtumọ̀ ìyá ẹ̀ ló ń ṣe kìíní kan ló ń ṣe? Òun àti ìyá ẹ̀, wọ́n fẹ́ wọ limelight, wọ́n fẹ́ popular. Ìyá ẹ̀ ti believe pé ògo lọmọ òun wọ́yìn mi. Gẹ́gẹ́ mi ṣe rí Àgbàlá Gabriel àti the so called pastors, tí ìgbà míì tí bọ̀bọ́ yìí bá ń ṣe show, Ọba Solomon àtàwọn àáfà tó wà lórí social media, kò sẹ́ni kankan tó rí nǹkan kan, but àwọn èèyàn wà, they are gullible, they are gullible. Nígbà tí pásítọ̀ àbí àáfà àbí babaláwo bá ń sọ fún ẹ lórí social media wípé, ah, ìtẹ́ ìlé yẹn, Ọlọ́run ló fẹ́ tẹ̀yìn lọ́wọ́, ta ni ò lé nǹkan? Dangote nǹkan ṣì ń lé nǹkan. Ṣé ìríran nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ́ Kíní yẹn ti wọlé dé tán. Sórí gbogbo àwọn churches yẹn, àwọn tó ń yọ Ọlọ́run pé wọn aláìwọ̀n pé 9%. Irú Gabriel, ìyá ti mọ̀ pé owó ló wá wá, kò sí nǹkan kan. Owó ló yẹn wá wá, owó ni ó wá wá, kì í ṣe fíìmù ló wá wá. Ẹni tó ń lùlù tẹ́lẹ̀, kí ló fi yàtọ̀ sálágbé olówó? Kì í yín pé Ọlọ́run lò yẹn, Ọlọ́run ò lò kankan. Tọ́lọ́run bá lò kí àwọn tó wà lọ́dọ̀ ẹ̀, kí yéé tó fi sọ iṣẹ́ wọn dayọ̀. Gbogbo àwọn tó ń ro wọn á wọ bùbá ìró òdọ́gba. Tó bá fẹ́ ṣe ọkọ arúgbó, kó ṣakọ arúgbó, ká má pè charity ló ń ṣe. Tí church yẹn mi ti ẹ̀ báyìí fake, àwọn ṣe ìsọjí orí afẹ́fẹ́, irọ́ ni pátápátá. Because tó bá pẹ́ wòlíì ní tọ́lọ́run bá pè wáyé tí yóò fi mọ̀ pé Gabriel Muideen ó máa dá òun. Èmi Ọlọ́run dẹ̀ tún kọ́ sí i, torí Muideen sọ yìí pé kò sí tó ṣe òun, òun lágbárí gan o. Wọ́n kàn fi church wọn fi ń gbá everybody. Miracle mélòó ni Àgbàlá Gabriel ṣe lórí social media? Àwọn tó bá láìsàn tó ń wúkọ́ lásán, á ní kọ́ dáwọ́ hospital. Ó ṣe gbàdúrà kíkọ́ yẹn kó dákẹ́. Ìbí ilẹ̀ ní Jésù ló pé yìí, Jésù ṣiṣẹ́ ìyanu nà.
Yeah, lórí ti ọ̀rọ̀ Àgbàlá Gabriel, he was never a pastor at all.
Láyé.
Mo báyọ̀ kan argue kiri lórí Facebook, mo ní kò ń ṣe pastor kankan, kò kí ń ṣe wòlíì, kò wó nǹkan kan, wòólà ni, kò tẹ̀ rí nǹkan kan. Gbogbo bá ṣe mọ̀ lórí Facebook gan was pé ó gbéyàn wá kó wọ́n máa gbé wọn tọrọ owó. Ẹ wo sún èbèbè, ilé sún èbèbè sì bó ló fẹ́ gbé sí, òun ló máa jogún ẹ̀ because kò lè gbélé lẹ̀. Then ilé Muideen náà, bí yẹn ṣe wọ́n bẹ́ẹ̀. Honestly, mami, nǹkan tèmi máa sọ nínú case ẹlẹ́, because Muideen ti mess up the whole thing. Ẹ dẹ̀ má gbàgbé nǹkan táwọn Muslim yẹn ń try láti ṣe ni pé wọ́n fẹ́ sọ̀rọ̀ this very Muideen di kí lorúkọ ọmọ ẹ̀, ìgbà tí wọ́n gbé woman ọlọ́ṣun yẹn, tí wọ́n gbé tán wá lọ wé láwàní sí lórí. Ẹ máa wo ká tó rí ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí sí, wọ́n máa wé láwàní lé Muideen lórí. Wọ́n á ló ti gba kúránù, wọ́n ti gba, ó ti gba kí lorúkọ ẹ̀kọ́ tó àwọn náà dẹ̀ fẹ́ fi pawó ni, kọ́ wọ́n á fi ba, wọ́n tún fẹ́ fi dájẹ́sìn sílẹ̀ ní. Báwọn yẹn ṣe máa ń ṣe nìyẹn all the time, mami. Ìwà tí wọ́n nìyẹn. Ìkọ́ntẹ̀ block mi, mo dẹ̀ gbé ṣépè dáadáa ń bẹ̀ kí tó di pé ó block mi, mo gbé ṣépè gidi gan because inú wọn ń bí mi ń bẹ̀. And then this very kí ló ń porúkọ Àgbàlá Gabriel tiwọn, ẹ sọ fún Àgbàlá Gabriel kó declare pé charity organization lòún ṣe. Tó bá declare, wọ́n mọ̀ pé charity organization ló ń ṣe, òun ṣe pastor.
Kò ń ṣe pastor rárá.
Because ìgbà tó wá mọ̀ pé pastor tẹ́lẹ̀.
Kò ń ṣe pastor.
Kò ń ṣe pásítọ̀, àfi bọ́yẹ bá fi pásítọ̀ kún lórí Facebook tí wọ́n ń gbé gẹ̀gẹ̀gẹ̀, wọ́n fún ní title tí kò ń ṣe, tí wọ́n bá kó gẹ̀ẹ́sì apá òun náà bá kó gẹ̀ sókè.
Tí ẹ bá ṣe wo ẹ rí i pé mi ò kì í ṣiṣẹ́ pásítọ̀, but tí ẹ bá wo pásítọ̀ kan tó ń pè ní Táíwò, ìjọ wo ni bàbá yẹn béèrè owó rí?
Pásítọ̀ Táíwò Òjó.
Ìjọ bàbá yẹn béèrè owó rí?
Na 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 rárá.
Ìjọ wo ni bàbá yẹn agbọ́ pé scam èèyàn?
Wọ́n yóò béèrè owó kankan o, rárá rárá, àti ẹ̀gbọ́n rí. Ẹ wo Àgbàlá bóyá dé báyìí, ẹni tó gbẹdé Àgbàlá Gabriel gbẹ dórí social media, àfi bóyá yọ̀kẹ́ tó yọkùn lẹ́sẹ̀kẹsẹ̀, ó gba visa UK, ó wá abroad, ó lọ gbogbo ẹ̀ ló ń kó sí kóòtù, ló ṣe ló bá sọ̀rọ̀ ẹ̀ ní pásítọ̀ òjijì. Ìgbà tí wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ Muyideen ló wá ń bọ́ síta tó lóun ṣe prayer. Kò ṣe prayer rí o, tap tap ló máa wá ṣe. Kó wá sórí Facebook, kó ní ẹ èló ló tún wọlé síbẹ̀ yẹn, ẹ máa kẹ́, ẹ máa count ẹ̀, account ẹ̀ ló tún gbé kalẹ̀. Mo máa ń wo program yín kan lórí Facebook, ẹ máa ní àwọn tẹ bá ràn lọ́wọ́, you just help them and let them go, but after helping them, ó tún wá dì wọ́n
Kán bá account wọn lẹ̀ ní ẹ mi gbọ́dọ̀ jẹ̀gùn mọ́yán.
Ó máa wá dì wọ́n mú, afọ máa gbé wọn wá bó ṣe ó fẹ́ ṣe yín, ó gbé wá. Ẹ bèrè pé eyín Muyideen dàdé nílé ní ààrẹ yín mọ́, eyín ti sọnù o.
Ẹ mọ̀ ìjọ kan tí mo wà peace off gbà tó lóun kọ́lé fún ìyá àbèjì ọmọ aráyé le, ó yọ ṣọ́ọ̀bù ọmọ ìyá àbèjì ń ta ẹ̀wà gàrí, bó tún ṣe gbé ìyá àbèjì wá nìyẹn pé kó tún fún lówó oúnjẹ. Ah, mo ní irú èèyàn wo leléyìí? 419 alágbárí ni Gabriel, oh, pure 419.
Ó fẹ́ lọ kí ìyàbẹ̀, ẹ rántí jókòó, fẹ́ lọ kí ìyàbẹ̀jì ọmọ aráyé lè yẹn náà nílé ń jọ náà. Ó ló ti pẹ́ tóun débẹ̀, ibi tó jẹ́ pé inú ọgbà ṣọ́ọ̀ṣì ẹ̀ ń bẹ̀ nílé yẹn wà, ibẹ̀ ló kọ́lé sí fún wọn. Ó ti pẹ́ tó ti rí wọn, máa surprise wọn, surprise ló lóun fún wọn. Ó bá ó ti jọ plan, ìyá yẹn náà bá ń ṣe dẹ̀gẹ̀rẹ̀gẹ̀ lémele fìgìtì ní ìyá yẹn náà ń dẹmọ. Mo wò báyìí, mo kọ̀ kúrò ń bẹ̀, mo this is rubbish. Mo kọ̀ kúrò ń bẹ̀ ni ìyá náà bá ń dẹmọ. Ah, ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni, ẹ ṣẹ̀ṣẹ̀ gbá kan ni, akíla fẹ́ wá fún yín báyìí o. Ó yẹ ká wá nǹkan fún màmá ní weekend o, kọ́kọ́ fi ṣe weekend. Ó tún gbé wọn wá sórí láì mo dẹ̀ kọ́ síbẹ̀.
Mo ní, must you come online to come and seek for every day for these people? Go and work, Àgbàlá Gabriel, go and work. Lọ wá ṣẹ̀ṣẹ̀.
Ọmọ kékeré.
Lọ wá ṣẹ̀ṣẹ̀. Bí mo sọ síbẹ̀ jọ àwọn ọmọ ewé ẹbú mi, mo dẹ̀ bá mo jókòó báyìí, mo dẹ̀ èmi kan gbà pò tí wọ́n jọ náà ni pé ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ get a life, ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀.
Bíbélì kan sọ pé gbàgbọ́ ó ní ìgbàgbọ́ tí ò lòkú ẹ̀ tí ò níṣẹ́, ó lòkú ni.
Ẹ wo ìyàwó ẹ̀ náà.
Jésù gan ṣiṣẹ́ nígbà tó wà ní ayé, pẹ́jápẹ́já ní.
Ọ̀lẹ ní gbogbo wọn, wọn fẹ́ ṣe nǹkan kan. Òkè kí ni nǹkan tó fẹ́ kọ́ àwọn generation? Ẹ wo gbogbo orú ọgbà yẹn, wọn ló kó àwọn gòdògòdò sí ẹnu ọ̀nà báyìí.
Nínà ni wọ́n máa nà wọ́n ni o.
Tiẹ̀ nìyẹn nìbàdàn. Ó kó àwọn gòdògòdò sí. Ṣé Àgbàlá Gabriel fúnra rẹ̀ tó yẹ, Gabriel èwo tiẹ̀ làgbàlá Gabriel fúnra rẹ̀ tó yẹ kó máa bá wí, kò ìwọ 40 o. Ọmọ 32 àbí 30 Ó yẹ kóun fúnra rẹ̀ kó sì máa nà lẹ́gbẹ̀ẹ́, kó máa sọ fún pé báyìí ni kò ṣe gbà.
31.
Tó bá tún wá ṣe mistake yẹn bẹ́ẹ̀, tó yẹ pé bó wá sọ̀rọ̀ tó sọ̀rọ̀ ní pásítọ̀ níjọ́ tó ti fi oyè pásítọ̀ yẹn kún mọ́mì, ìjọ yẹn ló ti di olórí burúkú, ló ti bẹ̀rẹ̀, ó kẹ̀gẹ̀sì ẹ̀ bẹ̀ pọ́n kẹ̀gẹ̀sì lápá ni. Àfi bí mo yẹ rí pé gíní ẹ̀ change nìyẹn straight, ẹ̀gẹ́dùn ló kó sí báyìí ní gbogbo sódà bá lọ sókè. Àmọ́ ní wọ́n ti gbé bọ̀bọ̀ ìgàn ẹ̀ṣẹ̀ ayan, ó máa tẹ́gbẹ́, ó dẹ̀ padà.
Ìtò tiẹ̀ yìí máa ń yà mí lẹ́nu ni pé àwọn ọ̀ya 60, 80, wọ́n á máa kúnlẹ̀ fún ẹ, ìwọ ọmọ 31, ìwà wa jókòó báyìí.
Ẹ wo gbogbo nǹkan tó ṣe ọ̀fíìsì ńgbà tó fi ń àtàkì lórí ọ̀rọ̀ Muyideen yẹn, ló bá lọ kó àwọn ìyá yẹn jọ, ló lọ káwọn kérúbù yẹn jọ, ti lọ fáwọn yẹn níbi àtẹ ₦10,000. Àwọn yẹn bá gbá ọ láwọn gbọ́ pa kan lé lórí. Mo ní wáì, kí ni gbogbo orúkọ báyìí?
Kí ló sọ̀pọ̀ orí ẹ̀ tẹ́lẹ̀?
Wáì tẹ̀ ń dí sí bàrà yín? Wọ́n ń gbàdúrà fún ni.
Ṣé kò lọ́pàá lórí tẹ́lẹ̀ ni?
Ó lọ fún wọn 10,000 ni.
Àwọn wèrè.
Mami, ẹ jẹ́ dúró báyìí. Mami, ẹ̀ rí ọ̀rọ̀ àwọn family Ẹgbẹ́ Ọ̀run náà ni.
Ok, a máa sọ yẹn, jẹ́ kí á wo ẹni tó fẹ́ contribute ní orí.
Okay, ma.
A máa sọ tàwọn igbọ́n ọ̀run yẹn náà. Ta ló tó ní contribution nípa Muyideen?
Hello, mami.
Hello, Tẹ́ni, how are you?
Rama, Rama. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi kàn tẹ̀ fẹ́ sọ nípa àtàgbàlá Gabriel ni pé èmi ò èmi rí mo rí máa yẹn as èèyàn kan tó jẹ́ pé ó like kó máa intimidate àwọn èèyàn. Because ìjọ́ tí ọ̀rọ̀ Muyideen ṣẹlẹ̀ yẹn, tí wọ́n pè wọ́n sí ọ́fíìsì Oríyọmí, he made a statement tí àwọn èèyàn ò really, tí wọ́n ò really, bí àwọn èèyàn ò gbé, wọn ò gbọ́ ni o, bí àwọn ò focus lórí statement yẹn. He said something on that day that woman tó interview Muyideen lọ́jà yẹn, pé ó yẹ kí wọ́n gbé woman, àbí ó yẹ kí ó, àbí ó ṣàsọ̀rọ̀ yẹn bákan.
Ọlọ́pàá ló máa fi ń gbé wọn nìbàdàn, ọlọ́pàá ló máa fi ń gbé wọn.
Kí ló mean by that? It's a free world. Everybody ní right láti ṣe nǹkan tó bá everybody ní right láti sọ̀rọ̀ now. Why will you come out and be telling us pé ẹni tó
Gbogbo nígbà tí sáré tí wọ́n sọ pé bó ṣe fẹ́ bá yàn kan sùn náà, ó sáré lọ fọlọ́pàá gbé wọn.
So you believed that ẹ kàn lè máa dá ọ̀rọ̀ máwọn èèyàn lẹ́nu, or what do you feel? So nǹkan tẹ́mi kàn rí lọ́rọ̀ máa yẹn ni pé there's a lot going on ní camp yẹn táwọn èèyàn ò really mọ̀ níta. That's all I have to say about it.
Because there's lots of genuine charity out there on social media. People will not support them. So and again, majority àwọn pastor yẹn náà, oògùn náà ni wọ́n ń lò. Tọ́pọ̀ àwọn pastor. Àbámọ́dá ni wọ́n ń lò. Oh, ojú lásán lẹ pè é ní.
Màmí o, nǹkan kan wà tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí. A máa máa pariwo lé àwọn gọ́ọ̀mẹ̀ntì lé lórí pé there should be no more than one church in one community. Bí ṣọ́ọ̀ṣì ṣe ń pọ̀ jù ní ìwà wèrè, jàbìtì, jìgì, jìbìtì, orí burúkú ṣe pọ̀. Torí pé ṣọ́ọ̀ṣì ti ẹ, because ẹ lọ wo ilédì àwò tó bá rí ilédì àwò kan yẹ̀nà pàjá kó tó tútù rí mi bí ó ṣòdì. But ṣọ́ọ̀ṣì nínú street kan, ṣọ́ọ̀ṣì bíi mẹ́wàá, mẹ́jọ, ẹ̀dá kò ṣe bí Jésù kan náà lànà àpè àbí wèrè everybody.
Wọn ò dẹ̀ fẹ́ràn ara wọn.
Ẹ jẹ́ àkọ́kọ́ drag wa, ẹ jẹ́ àdrag lórí ibẹ̀ yẹn, màmí. There should be no more than one church in community. Ṣe bí Jésù là ń pè, bó bá lè pe Jésù ẹni kóòtù bẹ́ẹ̀ ni, màmí.
Ok, ṣe ẹ lórí ìyẹn, Nigeria government, mo ti sọ kínní so many times wípé tí ẹ bá bẹ̀rẹ̀ sí bí ìbá ṣe pé ẹ̀ ń lo àwọn pásọ̀ yẹn, bóyá ẹ̀ ń lò wọ́n fún money trafficking or drug trafficking, I don't know, bóyá ẹ̀ dẹ̀ ń kó pamọ́ sínú church wọn ni, ó yẹ kẹ́ ẹ gbé òfin jáde wípé Èyí tí wọ́n fi ń dá church sílẹ̀, kí wọ́n lọ fi dá lé iṣẹ́ kí n tó lè reduce unemployment ní Nàìjíríà. Bó ṣe plastic ware nìkan, iṣẹ́ warehouse wọ́n dálẹ̀, àwọn èèyàn á ṣiṣẹ́ ńbẹ̀. Bó ṣe bí tó ti ṣe bàtà rọ́bà, kí ni ṣọ́ọ̀ṣì orí burúkú níjọ́ tó ti ní wá ní ṣọ́ọ̀ṣì káàkiri Nàìjíríà? Nàìjíríà ò ní gbàlà o, Nàìjíríà ò ní ìtúsílẹ̀ o. Kódà bí ilé orúkọ Jésù ṣe ń àbí bọ́dà pé bẹ́ẹ̀ ṣe máa ń pariwo ní orúkọ Jésù yẹn lọ́lọ́run da ìnira sí Nàìjíríà. Bó ṣe ń pariwo pé ẹ pé ẹ jọ mọ́lẹ̀ fáàtì ní ìwọlé àdàbà sí òní bí kó má jẹ́ pé inú gan bí Ọlọ́run bó ṣe ń pariwo tó mo sọ fún yín pé èyí ò ń pariwo sí Ọlọ́run. Ẹ pé kẹ́ ẹ jọ́sẹ̀ mọ́lẹ̀, ẹ pé kẹ́ ẹ dira yín mú, kẹ́ ẹ fò lókè, ẹ pé kinní kan yẹn dìbò bẹ́ẹ̀ ṣe ń pè dì bẹ́ẹ̀ ni òun oúnjẹ ń pọ̀ sí, bẹ́ẹ̀ láìsàn ń pọ̀ sí, bẹ́ẹ̀ ni àwọn olóṣèlú tó ṣe ń pè ọkàn àwọn olóṣèlú kan ó yí ìgbì sí yín. Kí láǹfààní ìlú tí ṣọ́ọ̀ṣì wà mẹ́ta dúró gbogbo? Kí ni àǹfààní? Ẹ wò bọ́n ṣe pọ̀ lórí TikTok náà, olórí burúkú wọn Jésù ẹ̀mí tí wọ́n ń lò ní orí TikTok, orí afẹ́fẹ́ ni. Ìmọ̀gbà tí Jésù bẹ̀rẹ̀ sí ń kúrú sí ẹgbẹ́ ẹ̀ bá ní adábá yìí dídí àti kí ló ń ṣe àwọn ilé ẹ ṣí èrè ni ẹ̀yin 419 ẹ ẹ̀ṣọ́ náà fún wọn ní ṣọ́ọ̀ṣì mọ́, orí social media ni. How can you even, first of all, báwo lè ṣe fẹ́ concentrate? Ẹgbẹ́ fóònù ìṣèwájú, ẹ mọ̀ gbọ́. Olúwa ní ẹ táàpù, ẹ̀mí fẹ́ sọ̀kalẹ̀, ẹ fún mi láyọ̀, ẹ̀mí fẹ́ sọ̀kalẹ̀. Kò lè dáa fún yàrá ya gbogbo yín lórí TikTok tẹ́ ń ṣọ́nà yìí.
Àmì àṣẹ.
Ẹ bá wa ṣòfin pé gbogbo àfáàtì bá tún ti gbé wèrè ẹ̀kú eégún yẹn sórí, ó ṣáà lọ sí Mẹ́kà, bó lọ sí Mẹ́kà ní Saudi, ẹ bẹ̀rẹ̀ sí bá wa gé orí wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gé orí wọn. Ẹ ṣe àfẹ́rù wèrè mọ́. Èrò tó ń dín sórí yẹn ti pọ̀ jù, ó wà embarrassing. Bẹ́ẹ̀ bá dé Dubai, Turkey tí mo ra lé sí gan, wọn ń dirù sórí ẹrù yìí ni. Bó dé kàtá ìrẹ́ tó dirù sórí, torí pé tí ẹ bá bẹ̀rẹ̀ sí ń gé orí àwọn àáfà tó ń di òṣùkà sórí, aṣọ màmá wọn ń gbági o, wọn màmá wọn ń balógun o. Gbogbo net tó yẹ kán fi sójú window, kan fi pa mosquito, wọ́n máa wé sórí ni. Kí ni wọ́n fi yàtọ̀ sí eégún adó? Kí ni wọ́n fi yàtọ̀ sí eégún àfìdí ẹlẹ́gẹ̀ẹ́ tó ń ru ẹ̀kú? Bí Muslim bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀yin lẹ ṣe ticket Tinubu, come here, òkú tó mi bí lọ́mọ bọ́bí. Muslim ticket, the vice president Muslim, president Muslim, ṣé yẹ ló ní káwọn àfa kan máa fi kó máa ti àwọn èèyàn mọ́lé? Ṣé yẹn ló ní pé kó máa jà lórí social media? Ẹ̀sìn yóò ń ṣe ẹ̀sìn peace. Ṣé gbọ́? Ẹ lọ jókòó jẹ́ tí yín lọ bẹ́ẹ̀. Nípa ọ̀rọ̀ ìyá, ṣé ìyá olóró lẹ́pẹ́ lẹ́ẹ̀kan ni, ìyá ọlọ́sùn àbí kí lẹ pè? Ṣé ọlọ́sùn náà lẹ mọ̀ sí?
Ẹgbẹ́ ọ̀run.
Ok, yégbé ọ̀run la máa fi ṣe láàsì. Ìyá ọlọ́sùn tí àwọn mùsùlùmí tó ní kókó nínú Ọ̀ṣun kó tán láwọn máa rán lọ Mẹ́kà, at the end of the day wọ́n ní wọ́n dákójọ fún un ni, wọ́n ló kó ìgan. Àwọn odò gan yóò gbọ́ voice note tí ọlọ́sùn sọ ni.
Mi ò gbọ́.
Ó release voice note. Gbogbo àwọn àlùfọ́lá ní wọ́n dákó.
Mi ò gbọ́.
Olóhùn òróró gbà kókó oko ni wọ́n láwọn gbogbo àwọn afáà lọ́rin fẹ́ẹ́ dóhùn pa. Ìyá ọlọ́sùn tún rí fídíò tó voice note tó sọ pé kán gbẹ̀ ẹ́ o, ibi tó yẹ wọ́n lọ ìjọ tán ti sọ pé wọ́n máa rìn ẹ́ lọ́wọ́ ní ìṣòro ti dé báyìí. Àwọn kan wá ní poverty ló sún ẹ débẹ̀. Poverty ò sún ẹ síbẹ̀. Iṣẹ́ òun tíyàn síbi nǹkan kan àfi téèyàn bá fẹ́ ṣe. If you do really love yourself, ó mọ̀ pé Ọ̀ṣun tó ń ṣe ó ń gbé ẹ̀. Kí ni ó wá di pé ń wà tán tí ẹ̀ mọ́lé? Ó sẹ́ Jésù, kódà ó sẹ́ Muhammed. Ọ̀ṣun gangan tó lóun sìn tẹ́lẹ̀ ló fi ẹlẹ́dẹ̀ ló fi yà jẹ́. Ó wá ní wọ́n dákójọ fún ẹ, àáfàá lọrin dú ẹ, àáfàá kí wọ́n dú ẹ, gbogbo tó pín wọn ṣé wọ́n ṣe ní dú ẹ. Àwọn kọ́ ni wọ́n dú ẹ, òrìṣà Ọ̀ṣun ló ń dú ẹ kiri, wọ́n ṣe wọ́n máa dú ẹ pa nìyí ọlọ́ṣun. Ó dàbí pé ní ìsìn kan gbé mi pé ẹ mo jẹ́ blogger, kí n sọ pé kí n denounce kí n ṣe blogger mọ́, wàhálà máa yà pẹ̀ láti mọ̀lẹ́ ni. Ẹ̀sìn tó ń ṣe tẹ́lẹ̀, ẹ̀sìn Ọ̀ṣun, òrìṣà tó ń ṣe, wàláì ẹ̀sìn tó mọ́ ni. Ẹ̀sìn àjòjì ní mùsùlùmí, ẹ̀sìn àjòjì ní Christianity. Gbogbo àwọn nǹkan tá à ń pè ní òrìṣà, they are archangels. Ṣàngó tá à ń pè angel ni, Ògún tá à ń pè angel ni, Ọ̀sán angel yìí ni.
Pé wọ́n ti fún ẹ ní yọ̀dẹ̀ pé màtàn kọ́kọ́ mú ẹ ní wọ́n kọ́kọ́ fún ẹ 2 million, wọ́n promise Mẹ́kà, ó wá ń sunkún yí pé kán jọ kán gbẹ́ lọ́wọ́ àwọn bàbá àfà, wọn ò fún ọ ní tán sọ àwọn tó dóhun tó wọ́n tó 10, àwọn tó dóhun ṣe kínní kan. Kí ló dé ìwọ náà ṣe á useless báyìí? Tí wọ́n rape ẹ ní ìyá àgbàlagbà. Kí ni wọ̀ bọ́ pátá ń dì? Ṣé wọ́n fọ́sẹ̀ bọ́ pátá ń dì ni? Ó ga, ó dẹ̀ pọ́n ṣe máa rán ẹ lọ sí ẹ̀wọ̀n padà. Nílé ayé ibẹ̀ yẹn kọ́ wa wípé ká máa ní ìtẹ̀lọ́rùn. If you have a passion for something, nobody can change your mind. Wọ́n wo kíní bó ṣe wá ń gbayì ní ìsìta ní Ọlọ́run, torí pé wọ́n ní pé kó declare pé iye Muhammed lọ́nà, ó ní rọ́ ọlọ́sùn lò, ó ní láíláí, ó pẹ́ ń bẹ̀ nígbà tó sún wọn ni wọ́n fi ilẹ̀. Ó wá gbayì, gbogbo station wọn á interview ẹ̀, BBC interview ẹ̀, ìtàn pèlè tó ń gba Ọlọ́run gbọ́ nìyẹn. Iye lọ́sùn pẹ̀lẹ́ o, bọ́n ṣe dúró ẹkú nìyẹn o. Ọ̀ṣun òde lè padà gbà ẹ mọ́. VDM, Ṣèyí Kútì, ẹ̀yin ọmọ pàwọ̀, ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ ní ìsìn, ẹ bá mi mú tọ̀dọ̀ yín, má dààmú ẹjọ́. Ok, ẹ̀yin ọmọ kéékèèké tí ẹ ò fẹ́ ṣiṣẹ́ kẹ́ ẹ tó lówó, mo máa ń sọ nǹkan kan fún yín. I don't pick on the individual, I pick on the government and the corrupt kings. Kí ni mo fẹ́ gain láti mú individual down? Everybody has their own opinion. Okay, VDM, ọmọ bí tó ti ṣe mistake, mo di ẹ̀jọ̀ wá rí i pé ó wá pẹ̀lú good intention, but you are not supposed to be picking on the individual. That is hatred, jealousy. Ó wà envious. Ó ní báwo làwọn kan ṣe mẹ́kọ̀ọ́ owó wọn, wọ́n fi ń oppress, torí pé olówó ló ṣe sọ bẹ́ẹ̀. Tí olówó bá sọ̀rọ̀ náà lójú tálákà, wọn ló ń oppress ni, because you want to be in the same position or you want them to come and give you money. Lójú tálákà, olówó máa ń oppress ní tó pé ẹ̀ débẹ̀. O lè sọ pé ó fẹ́ gbé olówó lulẹ̀, o ò lè débẹ̀. Bó bá ti ń dọ́wọ́ ẹ̀ báyìí, yóò mọ̀ jábọ̀ ni. Tó bá ní kí ni ojú olówó rí, tó bá ní kí ni ojú olówó rí kó tó dé ipò tó wà, ẹ mọ̀ pẹ̀lú kìnìún lówó wà. Paulo ó wà nínú music industry, ó ti contribute for so many years nínú music industry. You came from nowhere. Olólówó wọn oppress. Tí Ṣeun Kútì kò jọ mí lójú. Igbó obìnrin ló bí, igbó ọkùnrin ló bí, òun gan igbó kò sóko ní common sense. Ó lo language yẹn, Ṣe Kútì, ó ní àwọn àgbàlagbà tó yẹ kó máa ṣe bí àgbàlagbà, olórí burúkú ẹ̀yàn ọmọ kékeré ṣe ṣe bí ọmọ kékeré. Ṣé àwọn àgbàlagbà tó wà lórí social media, ṣé wọ́n jẹ́ bí controller yín? Ṣé wọ́n á mentor yín ni? Ẹ rí pé lórí burúkú ni àgbàlagbà lèmi bí, I'm 63. Kí ọmọdé kan wá gbẹ́jọ́ wá fún pé màmá nǹkan kan máa ń sọ fún wọn lórí WhatsApp, tó bá fẹjọ́ lọ́ mi pé marital home ẹ o, kinní kan, tó bá ti yẹ ní pé o fẹ́ re ewé àtegbò, pé kí n advice ẹ, màá ní olọ́kọ́kọ́ ẹ ni o, torí wèrè yín ní àwọn mọ́gàjì lágbolé yín, ẹ láwọn àgbàlagbà lágbolé yín. I'm not on social media to advise or counsel anybody. Tó bá bá mi ní ìsìn pé ọmọ ẹ kinní kan ẹ ńgbà tẹ́bí ń pa, màá ní kó lọ jù sódò. Ìwọ Ṣeun Kútì, ẹ̀wọ̀n lábí, igbó lábí. Ó ní àwọn àgbàlagbà orí wọn wà bí àgbàlagbà mọ́. Ó ní àwọn àgbàlagbà, mo ti invite ẹ lórí TikTok, ó ní wọn ò wà bí àgbàlagbà mọ́, ló yẹ kó máa mentor yín ni kóró gbalẹ̀ nù ẹ̀. Ṣé nítorí ìṣe mo ṣe wá sórí social media kò ní máa mentor ẹ̀? Mo bí ẹlẹ́rìí àwọn ẹbí bí ìyá àti bàbá ẹ̀ bá tiẹ̀ wà kú, GSM Solution, God bless you. Kí ìyá àti bàbá ẹ̀ tó bá kú, ẹ̀ lágbàlagbò lè yìn. Wọ́n pe nǹkan ní social platform, kóyìnbó máa sọ yìí pé Mr David o kò mentor òun, orí yìí ti dàrú. Ẹ àwọn àgbàlagbà fira wọn wọlé.
Wọ́n dá ṣe rí anybody tó bá wà lórí social media ní iṣẹ́ àgbàlagbà. Ẹ gbàgbé pé I'm 63 years. Àgbàlagbà ni mo jẹ́ fáwọn ẹbí tèmi àtàwọn ọmọ mi, not for people on social media. Once tó bá ti ṣí social media kó jẹ́ 100 years, wọ́n á wọ ẹ̀. Ilé eré pa ni, ilé àrífín ní social media. So kí àwọn àgbàlagbà kọ́ á máa pè é ṣe Kútì ẹ̀ life yín, kí ló kàn wọ́n pẹ̀lú tiẹ̀? Ṣé torí tiẹ̀ wọ́n ṣe sí péjì ni? Tá a mọ̀ pé ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀ wà ní orí social media, ọ̀pọ̀lọpọ̀ ègún ìdílé ń bá yín jà. Àgbàlagbà lẹ máa fi ń ta yín. Ó láwọn àgbàlagbà ò mentor yín, they don't behave like an adult. Wọ́n ṣe bí àgbàyà àgbàyà. Ó gbà yìí pé àwọn àgbàlagbà yìí náà help àwọn ọmọ kékeré lórí social media. Wọ́n lọ́mọ tó bá ṣípá nìyẹn ń gbé. You can't be rude to me kò ní kí n cancel ẹ̀. You can't be rude to me. Wọ́n gan, ṣé wọ́n gan Ṣeun Kútì and cohort, ṣé ẹ̀yin gan tẹríba fún àgbàlagbà, dúbà fún àgbàlagbà tẹ́ bá lórí social media? Mo bí léèrè o, ṣé àgbàlagbà ló máa wá sínú inbox yín pé how are you, Ṣeun Kútì? You know I'm Polo, I'm the àgbàlagbà, you know I'm Esabod. Ṣé yìí gangan ẹ kọ́kọ́ lọ bí alọ́mọ òṣìlẹ̀ yín, ọmọ tẹ́ ẹ pọ̀ nínú ayé nìsín lórúkọ yìí pé ẹ fẹ́ trend. Àgbàlagbà ní mí o kí mi nínú inbox mi, màmá mo dẹ̀ láìkí iṣẹ́ yín o, àgbàlagbà nǹkan kan ṣèbí máa ra ẹsẹ̀. Ó ní àgbàlagbà òfò wọn ò fọmọdé mọ́ra tá lọ́mọ òfò tó fẹ́ fà mọ́ra ẹ̀yin ọmọ pa òbí ọ̀sán bọ̀. Ẹ̀ ọmọ tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, ọmọ tẹ́ ẹ ti gẹgbó kọjá kádàrà, tẹ́ ẹ ti mu drug tó kọjá kádàrà. Nígbà tí ìwọ dark man tó lóde, ó ò tí ì pé 30 years. If you jẹ́ kí n sọ fún ẹ, kí ni wọ́n pè ní freedom fighter? Gbogbo yẹn kàn lánàá. Freedom fighter làwọn tó ń jà fún ìlú, kì í ṣe fún individual. Kí wọ́n á mú Obi Cubana nísìn, máa ní Obi Cubana, ibo ló ti rówó ẹ, bó ṣe kinní kan. Enemy of progress ni mí. Akúṣẹ̀ ló máa ń béèrè wípé bo ni lágbájá ti rówó. Akúṣẹ̀ ni. Báwo ló ṣe kàn? Ṣó wà nínú code and conduct wípé individual tó ti lọ sókè ní kẹlọ mú wálẹ̀? Very Dark Man, ọmọ 26 years, gíga ẹ̀yẹn ń dẹ́rù báyìí. Àwọn kan sọ pé kò dárúkọ Ìyábọ̀. Wọ́n ní àìlèjà ní àìmọ̀wé. Whether o lo idiomatic expression, either o lo indirectly, ṣé mi ní mọ̀ pé mi ló ń bá wí? Ẹ̀yin ẹ ṣe bí aké tantan. Nígbà tí irú Very Dark Man, ẹ rí i pé wọ́n ti ń lò ó, wọ́n ti ń lò ó. Òkè lè ní ó ní Ṣeun wey be drug addict, he slap a policeman in uniform, person wey dey suppose to lock up. Olùsí ni bàbá ẹ̀ ò dẹ̀ rè, bàbá ẹ̀ ò dẹ̀ ṣe bẹ́ẹ̀, bàbá ẹ̀ gángbà tó wà láyé yẹn fẹ́ la ẹ rò pé àwọn ìyá tí wọ́n dancer ni, àwọn dancer tó yí wọ́n mú drug ní ìyá Ṣeun náà. Ọmọ ọdún mélòó ń ṣeun? Nígbà tí ìwọ Ṣeun òun bú àgbàlagbà, wọ́gùn ò lè dàgbà. Gbéyàn bú mi, mọ̀ pé ó lè dàgbà. Bó bá bú àgbàlagbà, ọmọ tó ń bọ̀ lẹ́yìn náà àbú ẹ̀. Àṣegbẹ́ kan ò sí láyé. Nígbà tí Sowore ó ní human rights activist lòun, ẹjọ́ ṣé kìí ṣe gọ́ọ̀mẹ̀ntì ló fèsì? Esabod ní human rights activist, ṣé kìí ṣe gọ́ọ̀mẹ̀ntì? Mo gbà Tinubu, mo dúró tì. Nígbà Buhari, mo dúró tì. Nígbà àwọn tó kúrò bẹ́ẹ̀, mo dúró tì wọ́n to fight because the way they are treating the poor masses. Ìtọ́ pé human rights activist, not individual fight. Very Dark Man, jẹ́ wọ́n á bí wọn náà léèrè. Ó ní ibo ni Obi Cubana ti ní owó tó ní? Ó ní Obi Cubana ó ló ń produce ọtí líle fáwọn èèyàn. You're a fool. Nílùú yìí, Dublin, ìlú tí mò ń gbé ní Dublin, Ireland, Guinness all over the world, Dublin wọ́n ti ń produce. Tẹ bá wà ní Cairo, kẹ wà ní Africa, kẹ wà ní America, wọ́n á ní Dublin olóní. Àwọn wọ́n ní factory, àwọn gangan ló bẹ̀rẹ̀ Guinness. Ó dẹ̀ ní akọ Dublin wọ́n ti ṣe Jameson gin.
Position wo ni wọ́n ní nílé ayé tó sọ pé ẹ wọ́n á produce ọtí tó kó ya wèrè ni? For Obi Cubana láti ṣe ọtí, ṣé kò create empowerment? Ṣé kò create empowerment? Ẹ̀yin lórí burúkú, ẹ̀yin ọmọ akúṣẹ̀ tí wọ́n fowó tọ́, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ fẹ́ ṣiṣẹ́ kẹ́ ẹ tó lówó. Kí lórúkọ títí Obi Cubana ṣe tó wọn accuse ẹ̀ wípé ó ń ṣe alcohol? Gbogbo country ló ní alcohol. Kútọ́nù ní brewery wọn, Nàìjíríà wa gan ní brewery wọn. Nígbà tá a bá rí ọmọ ìlú wa tó create employment, Odogwu Bitters, tó ní pé ṣó yẹ kó máa ṣe Odogwu Bitters, kí ni babaláku babaláyọ? Wọ́n tẹ̀ ti send fọ́tò yìí ẹ̀ gan sí mi. Ìyẹ́ ò tiẹ̀ tó, kò tó last born mi lọ́jọ́ orí. Ìyẹ́ tó dúdú tó gbẹ báyìí, kò tó nǹkan kan. Kò sí nǹkan kan tí olówó lè ṣe ní Nàìjíríà. Kí ló dé tínú ẹ̀yin tálákò kì í dùn? Mo máa sọ pé ipò tí mo délé nì, ibi tọ́lọ̀ ń gbé mi délé nì, ẹni tó bá fún mi ní sísì rì nídìílé bàbá, nídìílé ìyá, tí boyfriend tó bá fún mi sísì rì, tí ò bá sọ ó, mo máa gbọ́mọ sí ni. Mo jìyà kí n tó débi tí mo wà ní kéèkan wá bí mi lè pé mo ti rówó. Mo fọ gọ́tà, kò síṣẹ́ tí mi ò ṣe, iṣẹ́ ìdọ̀tí tí mi ò ṣe. Kódà mo wá taxi nìbàdàn rí torí mi ò lẹ́ní kankan àfọlọ́ mi lẹ́ni fún mi ń tọrọ rí gbà tó lọ́ndẹ̀ wo gbogbo iṣẹ́ mi. Ok, ẹni tó ń jẹ́ pman ẹ tó bá tún ti comment again, ma watch your comment. Ó ṣe mo lò sexy torí pé gbogbo yín ti ń lo social media, you think you can yarn shit. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ yarn shit, ẹ lè ṣoríire láyé, torí pé àgbàlagbà tó bá bẹ́ẹ̀ lọ́wọ́ Cubana, ó máa rí tàn sọ. Tí ẹ bá béèrè lọ́wọ́ Davido family, wọ́n máa rí tàn sọ. Mo ní àṣepọ̀ òwe ni pé ìyọ̀n ńlá tí yóò bá rẹ́ni bá tán. Irọ́, èmi láàmì ìbẹ́yàn kankan tán. Mo là mí ìbẹ́yàn kankan tán, mi ìmọ̀ yẹn rí tó kò sẹ́ni tó ràn mí lọ́wọ́ rí. Let me Pima, watch your comment o. You yarn another shit, I block you. Okay? Kò tó ṣẹ̀kẹ̀ ródóródó bẹ́ẹ̀ ni tó ń ju rímù ní Ṣàgámù Road, ó jólè. Mind your comment. Má yẹ ẹran ẹ sílẹ̀. Ẹ wá sọ ẹni bo ni Obi Cubana ti rówó? Ó ṣe gbè lọ́wọ́ ọ̀fà. You are not a human rights activist, Very Dark Man. How can you be challenging pé bó lè olówó ti rówó ẹ? Gẹ́wọ́n abíẹ́lẹ̀ rí. Very Dark Man, when you came on social media, you look so dirty, tacky. Èèyàn á mọ̀ pé ó pọ̀ gidi, ẹsẹ̀ ló fi rìn. Ibo ló ti rí mọ́tò tó ń gbé kiri nísìn? Iṣẹ́ wo ló ń ṣe ní Nàìjíríà? The same question tó stroke fáwọn olówó pé bo ni wọ́n ti rówó, iṣẹ́ wo ni dark man ẹni kí kò ládvert, ẹni kí n gbowó? Ibo ló ti rí owó pẹ̀lú báńgá mọ́tò tó ṣe ń gbé kiri nísìn? Ibo ló ti rówó rà? Ṣó ti ń rob ló wù ní? Ibo lòun náà ti rówó? One thing I understand pẹ̀lú ẹ̀yàn mọ́tálákà yìí, not all of you, tẹ́ máa challenge olówó. You think if you bully them, they will come for you. Gbogbo èèyàn ló mọ̀ lórí social media pé iṣẹ́ ọba ni mo máa ń ṣe, iṣẹ́ òṣèlú ni mo máa ń ṣe. Mi ì ní béèrè lọ́wọ́ olówó pé níbo ló ti rówó. Mi ì ní béèrè torí pé kò kàn mí. Èèyàn wá create employment ní Obi Cubana, ó ń ṣe brand ẹ̀. Why tó yẹ pé a fẹ́ máa bring wọn down? Can you compare Obi Cubana with the politicians tí wọ́n create employment fún yín, tó ń kówó yín lọ sókè òkun? The Tommy Show, thank you very much. Àwọn olóṣèlú, wọ́n hoard owó yín, wọ́n lọ ń ra gbé odidi ilé l'abroad, wọ́n ń kó dollars, wọ́n hoard ẹ̀ pamọ́. Ṣé tó máa fi àwọn owó táwọn olóṣèlú ń kó lọ sókè òkun àtàwọn ọba tó máa fi dá factory sílẹ̀, ṣé jobless kò ní reduce ní Nàìjíríà? Ibi tí mo ti wòye pé you are losing it, Very Dark Man. You are not in a position to be challenging pé bolólówó ti rówó. Wọ́n kó nínú òbò ìyá ẹ̀ ni. Ẹ fi fọ́tò ìyá ẹ̀ ni.
Kó nínú òbòyẹ ẹ̀ ni. Or you want to get closer to them, you believe I don't work that way. Tó bá rí tí n bá bú individual, ṣó tí n bá ṣe nípa olóṣèlú tó bá ń gbèjà wọn, tó bú mi padà, mú kàn lè fún wọn jẹ lẹ́ẹ̀kan kí mẹ́nu kúrò bẹ́ẹ̀ torí wọn relevant. Everybody mọ̀ pé for the past 13 years tí mo ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, olóṣèlú ó ní mo máa ń ṣiṣẹ́ wọn, torí individual àwọn náà ń struggle bí mi ṣe ń struggle ni. Individual kan máa kọ́ ní owó kan jẹ́ billionaire, àwọn náà ń suffer ní Nàìjíríà. Èmi rò pé instead of you answering Very Dark Man, ẹ fi court letter kẹ́ fi ba yí ẹ̀jẹ̀. O fẹ́ blow, o wá rò pé the best thing ni pé kó máa rí dínkù àwọn olówó. Ok, lórí laptop mi ọ̀kan yìí ló wà, máa bẹ́ẹ̀ gbé sórí Instagram. Ẹ wò ìyá Dark Man bó ṣe rí. Ìyá Dark Man dàbí ilé kìsà tó ń nu ọwọ́. Ó ní o ò dárúkọ Ìyábọ̀. Gbogbo yẹn ti wòye pé who is vulnerable. Jẹ́ kí n sọ fún yín, àwọn tó lọ́tàjú láyé, we the human rights activist. Ipe wa ń tako Ìyábọ̀ Òjó yẹn, ẹ̀ ń ṣe kíní kan pé of course ẹni ó jẹ́lì yẹ, ẹni ó jẹ́lì Bàbá Ìjẹ̀ṣà lẹ́sẹ̀ ń take anger on her pé ó jẹ́lì Bàbá Ìjẹ̀ṣà. Mi ò gbà tó lọ rí ìdí lọ. Human rights activist, àwa la ní ọ̀tàjù. That's why ẹ sábọ̀dọ̀ lórí burúkú báyìí, àwọn ọmọ rẹ̀ gẹ̀, àwọn ọmọ rẹ̀ dó pa, àwọn ọmọ rẹ̀ ó yá wèrè. Human rights activist. So you picking on Ìyábọ̀, ah ah, ẹ wo Sowore, human rights activist ni. Have you ever seen Sowore bó ṣe ń jà ní Nàìjíríà tó kó go against individual? Gọ́ọ̀mẹ̀ntì ló concentrate lé, àwọn ọba ló concentrate lé. Ìkànnì yín lórí social media, ọ̀pọ̀lọpọ̀ yóò dẹ̀ lè dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ nínú yóò lè dàgbà. Mo sọ pé Ìyábọ̀ Òjó àti Princess wọn ń ṣọ̀rẹ́, kódà wọn sọ̀rọ̀ rí. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, being a woman rights activist, ó ká lára. Is it writing? Ṣé fẹ́ sọ pé Nàìjíríà àgbàlagbà òkè wọn ń defile ọmọ kékeré ni? Even a baby, ṣé kò happen ni? Ṣé bàbá òun bọ́ mi ìsún ni? Why you hating on her? Ẹ rò pé when you continue to nag on Ìyábọ̀, kò ní sóòótọ́ mọ́. Bàbá irọ́ ni. Tó bá yí gbì bíi tẹ̀mítẹ́mẹ̀ bá yí bí èmi ò kọ̀ọ̀kan mi, ẹ bá pariwo ẹ sábà kò yẹn kankan bú mi kí n lògó rẹ ni, kò sí tó kàn mí. Why you people like this? So wá rí àwọn Very Dark Man, àwọn tó ń rìn pé kó ló máa bú àwọn èèyàn kiri. Tó bá dé ẹ̀wọ̀n, owó ẹ̀ àgbà náà ni, owó kan máa fi gbẹ̀ẹ́lẹ̀, wọ́n máa fi bribe ẹ̀. Gbà ó lórí social media gan. Why can't you use all your energy wípé ará ìlú ń já, ebi ń pa wọ́n, ibo ló mọ̀ ṣe yìí Tinubu? Why tó lu energy yẹn pé ẹ jọ ẹ bá wa fún wọn lówó lóúnjẹ ní Nàìjíríà, oúnjẹ tí wọ́n? Why you picking lórí àwọn successful person? Wọ́n mọ tó lè ṣoríire, ẹ̀wọ̀n ló máa lo gbogbo ayé ẹ̀ sí. Nígbà tó kọ́kọ́ máa jáde fún Ìyábọ̀, ṣé o kò sọ pé Ìyábọ̀ àtọmọ ẹ̀ ṣe threesome? Olóòmọ ó ní òmẹ́sọ̀ lórúkọ àbí bẹ́ẹ̀ kọ́? Tó wò bá tí òwe bá jẹ́ téèyàn téèyàn ò bá lè fọ wọn máa lè ní. Wẹ́dà òbú mi indirectly tí máa gbà máa kó kọ́ mi rìn àìlèjà ní gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ó bẹ̀rẹ̀ sí kí ni ẹ̀ṣẹ̀ tí Ìyábọ̀ ṣe fún ẹ kókó àti Tonto Dikeh? Are you people that are complaining ipe they keep on arresting him, do you want to Ìyábọ̀ Òjó, Tonto Dikeh, Obi Cubana, Polo, ṣé kó máa jà kiri ni? No. Ilé ẹjọ́ náà ni ntí ilé ẹjọ́ wà fún náà nìyẹn for defamation of character. I don't see anything bad in it. Bí tálákà bá bú olówó, á sì gbé yín lọ kóòtù. Bí olówó bú tálákà, ẹgbẹ́ra yín lọ ilé ẹjọ́ kó ló bá yín ṣètò ẹ̀. Táwọn wo ló ń rán ẹ níṣẹ́? Though Lizzy Anjorin ti sọ fún wọn pé ọmọ òun ni ẹ́, ta ló ń rán ẹ níṣẹ́? Wà pẹ́lẹ́ wọn tó bọ̀.
Ṣé Obi Cubana ṣe politician ni? Ṣé politician tó ń ṣe odógún torí pé o jẹ́ gay adófòrọ̀ tí wàá ti ṣe ohun tẹjọ́ ń paparínà ara yín, tẹjọ́ ń ṣe okó bọ́nú fòrọ̀ fúnra yín? Why you hating on women? Then nípa ẹnìkan tó ní wọ́n gbé advert fún pẹ́ni yóò deliver job, tó máa gbèrú iṣẹ́ yẹn á fún mi, máa sọ pé it's none of my business, it's none of my business. Ní ìdásí tí n bá ṣe gbogbo ayé mi, màmá wọn gbá wọn o, èmi máa ń block wọn ni, torí èèyàn kì í wọ́ta kọ́ta, yìí máa ń wọ́rẹ̀ kọ́rẹ̀ ni. Gbàtọ́ tó ń ṣe business, tó ń jọ ń transact, ṣó wà ń bẹ̀? Ó sì ń bẹ̀. Tí wọ́n bá gbá anybody, ẹ̀ṣẹ̀ jẹ́ pé ní ẹ̀ṣẹ̀ ní kàn lọ police station. Ó ṣe sọ pé kàn lọ sí police station pé kò kàn. You just like picking on people. Seun Kuti, I saw you referring to Polo. Ṣé torí pé wọ́n promote ẹni àbíbá o? Ẹ̀yin mọṣẹ́ tí Polo ti ṣe nínú music industry, even pẹ̀lú àwọn brothers ẹ̀, àwọn Two Face. Yìí tó fi mú kí irú Ọlámídé tó Ọlámídé tí kì í sọ̀rọ̀ bàdù, ó condemn action yìí. Very Dark Man, wọ́n ló máa jìyà gbogbo ẹ̀ tó ọmọ tálákà ní ẹ àti ìyá ẹ̀ tó rí gíọgíọ yẹn, ọmọ tálákà ní wọ́n ló máa jìyà ẹ̀. If you want to join our queue to fight as a woman rights activist, jẹ́ ká jọ panu papọ̀. Okay, Two Face, thank you. Jẹ́ ká jọ panu papọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sáwọn government, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bó ṣe ń kówó wa jáde. Mo ní building kan wà tí ex governor kan l'Ogun State, very mansion ló rà sí America, dollars kún orí sílì ìdílé. Kódà àwọn tó ń monitor owó yẹn àti India, wọ́n ti gbé kámẹ́rà tì. Ẹnìkan tó jí owó nú ẹ̀, wọ́n pa ni. Kì í yẹn ṣe ẹni ẹnìkan. Àwọn politician máa ń rìn tó di dílé, wọn ò gbé cocaine jáde mọ́ ní ìsìn, dollars wọn làwọn ẹ̀ ń gbé jáde. Ó ṣe sọ yẹn, black man, wọn á ní wọn láìkì iṣẹ́. Tábà máa sọ náà gbà tó bẹ̀rẹ̀ náà, individual ló ń ṣe, ó ń ṣe. Má jẹ́ kí n gbọ́ pé human rights activist ni ẹ́, ó ń ṣe activist. You are spiteful, you are not idiot. Kí ló tó query loan tí Buhari gbà kó tó step, kó tó gbé power fún Buhari gbé bolo wa? Ṣáwọn individual tí ó wá abiyamọ ṣe fẹ́ contribute sọ̀rọ̀ yẹn?
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Entertainment. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu ìyá Esabod. Ǹjẹ́ ẹ̀yin ní ọ̀rọ̀ kan tàbí kejì tí ẹ fẹ́ fi kún ọ̀rọ̀ tí màmá sọ, àbí gbogbo tá a gbọ́ lórí ètò wa lónìí, ìjà lè sọ wípé bó ṣe rí nìyẹn, àti pé ìjà lè sọ pé bó ṣe rí kọ́ òun náà nìyẹn? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà yín tẹ́ bá rò, ẹ fi sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká mọ èròǹgbà yín tẹ́ bá rò lórí fọ́nrán tẹ̀sẹ̀ wò tán. Níbí báyìí náà la máa rí dádúró sí lónìí lórí ètò wa Yorùbá Entertainment, tí a tún fẹ́rẹ̀ pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Ètò kù kọ́dún yìí parí lágbára Elédùmarè, a ò ní bọ́dún yìí lọ́hùn. Tí a tún fẹ́rẹ̀ pàdé ọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà kan náà, ire o.